Wọ́n lẹ́ni tó ṣe pé ìyàwó ń ṣẹ̀, oorun ni wọ́n fi ń báyàwó wí, wọ́n ń forún báyàwó wí débi pé ìyàwó ti fẹ́ ṣìṣe. Ẹ dákun, ẹ bá wa pàrọ̀ wá fún iná ló ti gbọ́n o. Àwọn èèyàn ti pàrọ̀ wá fún ọ o pẹ̀lú ìbéèrè tí wọ́n ṣe yìí o. Kìí ṣe ìyàwó rẹ ló ṣe o, àwọn èèyàn ló fura rí nǹkan tí ń ṣẹlẹ̀ o. Wọ́n láwọn fura rí pòǹfì àjẹyàwó ẹ látàrí pọ́ǹkó orun fún kẹ́sì máa wo nǹkan o, kò ní dùn mọ́ tọba rí tí ìyàwó rẹ̀ ń yàlè látàrí pé wọ́n pàtì lọ́ba bẹ̀rẹ̀ sí ṣe zina, ó dájú pé ó gbiná jẹ ọ̀faraya. Wọn náà ọmọ pé ó ń zina bìnrin lọ́fẹ́ wọ́n daran kùnrin kọ́tọ́ fẹ́ yàwó tó pàtì tó ń ti kọ́ daran lónà tó bá ṣe zina o. Àmọ́ wọn náà daran burúkú ni ọ́. Wọ́n ṣe síìzì ẹ̀ kalẹ̀, ó ṣe fílẹ̀ kọ́ fẹ́ lómi, ọwọ́ síìzì ẹ̀ kalẹ̀, ó súnmọ́, ó síìzì ẹ̀ kalẹ̀, ó pàtì. Bí obìnrin kanu tó ń ṣèbéèrè, ó ní ẹ dákun, ẹ bá ń bọ́kọ mi sọ̀rọ̀, ó tẹ̀ ní máa gbọ́dọ̀ anilẹ́kọ̀ọ́ gbogbo gbà. Ó ní tọ́fà tó ń fi ń pè mí nù. Mo ní tèmi ti jẹ́ ó pé torí pé máa gbọ́dọ̀ anilẹ́kọ̀ọ́ tí mo ń ṣe ń gbogbo gbà. Kí ló ṣe? Ó níyàwó méjì lónìí. Gbogbo bíkíbi tí wọn náà bá wà kó o tún gbọ́ yìí pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ tó ń gbọ́. Ó ní ìyàwó méjì lónìí, òun ló fẹ́ kàn òun èsì sẹ̀yà wa, ẹ̀yà mi lò, àmọ́ òun fẹ́ nítorí pé òun nífẹ̀ẹ́ rẹ̀. Àmọ́ sí ìyàlẹ́nu, ọkọ yìí ò ní wá dòun láàrin oṣù àfẹ́ méjì. Ọjọ́ mélòó ni máa bẹ́ẹ̀ ní oṣù? Ọgbọ̀njọ́ àbíjọ́ 29. Ó yẹ kí ìyàwó kọ̀ọ̀kan máa gbàjọ́ mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún. Nínú ọjọ́ 15 wọn á fún eléyìí níjọ́ 2. Subhanallah. Ẹ̀rí àdánwò láyé yìí o. Sẹ́mi kọ́ àwọn ìyáálé ní táwọn ọmọ pe ọkọ ní àríyàwó kọ̀yálé. Kí lápè léyìí? Àríyàálé kọ̀yàwó. Wàláhì àdánwò láyé yìí. Èmi wá ń sọ fún pé akíní ń sọ ṣebí wọ́n níyàwó tuntun, ṣebí wọ́n ní kíní tó ń rí nu o. À yọ gan sọ́dọ̀ ìyáálé ni tí wọ́n fi sọ pé ó ti fàgbọ́ wẹ orí ẹ̀, ó ti fún lẹ́fọ̀ọ́ jẹ. Ìjọ 2 láàrin oṣù péré ní ọ̀wádùn. Ó ní tó bá sì tún wá ìkanra ni, kò ní tújú ká. Ẹ dákun, bóòlù yẹn ṣe ní garanti pé irú ìyàwó yóò ní padà ṣiṣẹ́, yóò sì ṣe. Obìnrin sì sọ, ó ní òun ọmọkùnrin rí wàláhì kó òun tó fẹ́. Oyún bàjẹ́ mọ́ ńlá ọkọ tá a rí bóòlù oyún mi tún fẹ́ wá. Ẹni tó pé ẹ̀kan tó tún wà náà ọ̀fàdúró ni ọ̀kànjú kó ni bóòlù àti fẹ́ ṣe. Àyà ń di àwọn obìnrin o, wàláhì ọkùnrin mi burú bàjẹ́. Wọn ò ronú àlùkìyàmà kí àwọn obìnrin yọ padà jàre yín. Kí ló fẹ́ pàtì ṣébí wọ́n lọ fẹ́? Wọ́n lọ fẹ́. Obìnrin tá a bá ti fẹ́, àwa náà ti wà committed pé màá máa gbọ́ bùkátà rẹ̀. Èmi ò fẹ́ kó jẹ́ tẹlomi ló jẹ́ ń fẹ́ ọ. Èmi tí wọ́n á fẹ́ kó jẹ́ tẹlomi tí mo fi fẹ́ ọ, ṣé mo fẹ́ ọ fún yà ni? Ṣé mo fẹ́ ọ fún nira ni? Ṣé mo fẹ́ ọ fún kí n ba tiẹ̀ jẹ́ ni? Hábà tí ò bá tẹ́ mi lọ́rùn kí n kọ́ lẹ́mọ̀nà. Ọ̀wá ní actually tó fà tí mi fi wádọ̀ rẹ̀ nípa ẹnu rẹ̀ ń rùn, àtẹnu rúnrún àti gbogbo ẹ̀ lọ́fẹ́. Ra pèsè tó dáa tó máa fi fọnú tẹnu efi rùn. Eléyìí ò sínú nǹkan tó lè máa sọ fáráyé wàláhì, torí gbogbo wa náà la lálébù tiwa. Ra pèsè tó dáa, ọ sọ fún kò nídìí kó sọ pé ẹnu rẹ̀ máa rùn, mọ̀ ń fẹ́ kó máa fi lé ìfọ̀nù. Ó sì máa fi fọnú lẹ́ẹ̀mejì. Ó fi fọnú láàárọ̀, ó tún fi fọnú kó tó sùn lálẹ́. Gbogbo àtọ́bàjẹ́ wọn máa yọnu dáadáa. Ṣebí wọ́n fẹ́ kó lè tún ṣe ni. So ó rí i pé ìkórìíra tó ní sí yóò máa yí padà sífẹ̀ẹ́, yóò máa yí padà sífẹ̀ẹ́. Kò sí nǹkan kan tẹ́ lè fi ya obìnrin wèrè bí kẹ́ pa wọ́n tì. Aburú ni ẹ gbọ́dọ̀ dán wò. Ìwọ lọ fẹ́, ìwọ lọ sọ pé wù ọ́, mọ́ wàá pàtì, mọ́ pa obìnrin rẹ tì nítorí pé ìwọ lọ fẹ́, ìwọ lọ sọ pé wù ọ́. Ẹlòmíì náà fẹ́ fẹ́ ń gbà wọn, ìwọ ló jẹ́ kí wọ́n rí fẹ́, ìwọ lọ fẹ́ mọ́ wọn lọ́wọ́. Kí lọ́ọ́ adé tó yẹ ọmọ ọlọ́mọ ń wèrè? Ọmọ ni wọn náà sì bí kalẹ̀ o.
Sẹ́rù tó ń ṣe fún ìyàwó ẹ̀ ọ̀n bẹ Allah kún ṣe fọ́mọ tiẹ̀ náà. Torí ẹja bẹ̀rù Allah. Àwọn ọkùnrin tí máa ń ṣe bẹ́ẹ̀ látòní lọ wọ́n láwọn yìí wà padà. Àbí báwọn? Ẹ̀yin tí ẹ ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ bá ní jíṣẹ́ fún wa. Gbogbo ẹni tí máa ń ṣe bẹ́ẹ̀, ẹ dákun torí ti Allah, ẹ dákun, ẹ dákun torí ti Allah. Ẹ má pa àwọn ìyàwó yín tì. Ọkùnrin mi ni ló mú ìyàwó ṣiṣẹ́ o. Àwọn náà lé wọn lọ bá bàjẹ́. Kó ló akọ́mọ̀sí wa ní balẹ̀jẹ́ balẹ̀jẹ́.